Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwa àti àwọn tó ní arúgbó, maybe ní ìlú tá wà yìí, tó jẹ́ bí parents wọn, or bóyá ní Nàìjíríà, tó jẹ́ pé a lot of them, wọ́n ti ní dementia, àwọn míì ti ní Alzheimer's disease. The only thing advice ni pé tí wọ́n bá ní arúgbó, gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ kọ́ ni wọ́n máa kà kún, because dementia is pé kí wọ́n máa gbàgbé nǹkan. Ìgbà míì, wọn ò kì í rántí short memory, bí memory wọn kan tó ṣe nísìnyí àbí kan tó ṣe lánàá, but sometimes they tend to remember àwọn nǹkan tó ti ṣe bóyá 10 years ago, 20 years ago. Ẹlòmíràn máa sọ̀rọ̀ màmá ẹ̀, she might be in her 90s, wọ́n máa sọ̀rọ̀ màmá ẹ̀ bí ẹni pé òun gangan ṣì wà níbí 12. Ó máa rántí bó ṣe ń mú òun lọ sí school, oúnjẹ tó ń fún òun, báwọn parents òun ṣe máa ń bá òun wí ní kékeré. And sometimes a lot of homes tó wà níbí, a rí pé ìgbà míì wọ́n máa mú ajá lọ síbẹ̀, torí àwọn míì tó bá ti ní Alzheimer's and dementia, tó wà ní convalescent home, wọ́n máa ń mú pet lọ sọ́dọ̀ wọn kó lè ní interaction pẹ̀lú àwọn pet yẹn. Ìgbà míì náà, mo máa débẹ̀, wọ́n máa gbé baby dání bíi doll, wọ́n máa fún lórúkọ, wọ́n máa pet ẹ̀ bí ẹni pé the doll is alive. It's part of dementia, Alzheimer's disease. Wọ́n ti dọmọdé padà. Thank God there is awareness fún Alzheimer's sí ní Nàìjíríà, unlike before, tó jẹ́ pé ẹlòmíì ó máa sọ nǹkan tí kò ṣe, wọ́n á dẹ̀ believe ẹ̀, wọ́n á sòkò pa wọ́n, ọkọ tí wọ́n mọ́lé, ọkọ máa nà wọ́n. Thank God pé there is awareness for a lot of things ní Nàìjíríà sí. Ìgbà ojújú ni pé kólú ẹ̀ sì kán ni wọ́n pè yàn pa ni, wọ́n ti sọ pé ó máa rí, ó dẹ̀ ti rí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n kò sójú tì ń bẹ̀. If your parents are forgetful nowadays, you can share it with other people. A lot of us ní bóyá ní London, bóyá lamẹ́ríkà, ó lè jẹ́ Asia countries la wà, tá láwọn òbí tó ti dàgbà. A lot of them, kì í ṣe gbogbo wọn ló ti ní Alzheimer's disease or dementia. Ẹlòmíì, ojú wọn máa tì láti sọ fún yàn. It's part of aging. Gbogbo nǹkan tí àwọn yẹn tó ń ṣe lónìí, 30, 40 years ago, they are not doing it. Àwa náà máa reach stage yẹn. Ẹlòmíì ò lè sọ pé màmá òun wà incontinent, bàbá òun wà incontinent. Even àwa tá wà ní age yìí, bóyá 50, 60s, a lot of us a ti wà stress incontinent, tó yẹ pé tá a bá ń rẹ́rìn jù, a máa ń tọ̀ sára. Tá a bá wúkọ́ or sneeze, a máa tọ̀ sára. Ẹlòmíì, kó tó dé bathroom, ó ti tọ̀ sára. Gbogbo nǹkan la máa fi ń bò tá à ní lè share ẹ̀, tó dẹ̀ jẹ́ pé gbà míì ó máa ń kó bá wa ni. Then ìgbà míì náà, ẹ lè blame a lot of people náà, because wọ́n máa sọ fún ẹni pé gbogbo aṣọ kọ́ nìyàn sá lóòrùn, but health wise, kò sí ojú tì ń bẹ̀ pé ká lè share nǹkan pẹ̀lú ra wa, ká fi nǹkan kọ́gbọ́n ni. So tá a bá láwọn òbí tó yẹ pé wọ́n máa sọ̀rọ̀ pé mo pààyàn jẹ, ẹ mo jẹ ẹranko lánàá, tó yẹ pé they are home with you, why are you believing them? Sometimes àwọn òbí mi tó máa, they are aggressive, they will curse you out. I've been to many patients house tó yẹ pé àwọn ọmọ wọn máa warn mi, "Yomi, don't go close to my mom, wọ́n wà combative." Then mo máa jẹ́ kí guide mi kó wà at alert, but anytime ló lè reach out, wọ́n fẹ́ hit yàn. And some people, they are not combative, but they will swear at you, they will curse at you. It's part of Alzheimer's or dementia ngbà míì. So táwọn parents wa tó bá ń ṣépè ńgbà míì fún àwọn ọmọ wọn, just let us walk away from them. A ní láti máa ṣépè padà fún wọn. Àwọn míì àti ẹ̀tọ́ wa máa ṣépè fún àwọn siblings wọn. Màmá ìyẹn lè sọ pé, "Ah, ó máa ṣe kinní kan náà ni àwọn ọmọ tó kù ló máa ṣe." Why are you bringing other kids to your problem with your parents? And you already know this lady is not stable or the guy is not stable, ó ní Alzheimer's disease. A máa take care àwọn bẹ́ẹ̀ pé èèyàn take care ọmọdé ni. I've been to many homes where pé they are on lockdown, child lock yẹn lọ́ fi sí gbogbo ilé, because sometimes they will wander off, wọn ò ní mọ̀nà ilé padà mọ́. So àwọn tó ń tọ́jú wọn, àwọn ọmọ wọn, wọn ò ní lè ṣílẹ̀kùn láti jáde.
Then ká má máa dúró pé wọ́n máa sọ fún wa pé ebi ń pa àwọn, because sometimes, a lot of times, tó bá ní ṣe ebi ń pa àwọn, wọ́n á ní no. Ẹlòmíì tó bá tiẹ̀ fún ní ìwé pé kó kàwé, ẹnu ló máa fi sí, because he or she thinks it's food. Then ká máa ṣọ́ wọn kó má wander o, ká máa ṣọ́ wọn kó má fall, because a lot of times, tó bá fall, egungun wọn máa ṣẹ́. Nǹkan tó máa ń ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn arúgbó nìyẹn. Kì í ṣe disease wọn ló máa ń pa wọ́n gbà míì, falls. A lot of them die from falling. Ọlọ́run máa mú gbogbo wa bóyá ká treat àwọn parents wa tó bá ní Alzheimer's disease or dementia with care. Ká dẹ̀ máa pray pé ká má end up like that. Use your brain, because if you don't use it, you lose it. There is a lot of things láti ṣe brain wa. Read, listen to music, listen to the news. Ọ̀rọ̀ tó bá kàn wá, ká má gbé sí orí ara wa. Let's take care of our health now, because health is wealth. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ, bó kì í ṣe gbogbo nǹkan tí àwọn tó bá ní Alzheimer's disease tó bá ń sọ fún wa la máa fi ṣe wà wò, because a lot of people, when people talk and talk and talk, you walk away and they think you are stupid. You are not stupid. O ò fẹ́ kí nǹkan tó ń ṣe wọ́n yẹn kó affect ẹ. That's why kò sí pé kíyàn má lè fèsì sọ̀rọ̀, bó kí ṣe gbogbo ọ̀rọ̀ là ń fèsì sí. A lot of times, àwọn parents wọn lè curse you, just walk away from them, because gbà mí wọn mọ nǹkan tó ń ṣe. Ẹ má yẹ ká take it personal, ká máa ṣépè fún àwọn yòókù nínú wa kọ́ lórí òpè pé lórí àwọn ọmọ yín yòókù ní òpè. You and them lẹ ní ìjà. Kò sí nǹkan tó kan your siblings nínú ìjà wọn pẹ̀lú àwọn parents ẹ̀. Ọlọ́run ní mú gbogbo wa àdé ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Bóyá ká tọ́jú àwọn òbí wa. Kò sí nǹkan tó fa ojú tì. If my mom has dementia, I will tell you she's having mild dementia. Kò sí nǹkan tó ojú tì ń bẹ̀. You can learn from my parents too, or I can learn from your parents how to take care of them. A lot of our parents are in diapers now because they are now babies. A máa bẹ̀rẹ̀ with diaper, we end with diapers nígbà míì. Ọlọ́run máa mú gbogbo wa, àdẹ̀ní bọ̀ ọjọ́ ọlọ́jọ́ lọ. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ, but treat them with care, take care of them. If you have parents, older parents in Nigeria, ẹ yẹ ká tọ́jú wọn káwọn ọmọ wa náà lè tọ́jú wa, because they watching us bá ṣe ń tọ́jú àwọn òbí wa. Wọ́n ń wò ó. I been to many homes. Báwọn bó ṣe ṣe fáwọn òbí wọn làwọn ọmọ wọn náà ṣe ń ṣe fún wọn sìn. Wọ́n á máa sunkún, but it's too late. Ọlọ́run ní mú gbogbo wa o, àdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Let's take care of ourselves. Health is wealth. Peace out. Ire o.